Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, níbi tó lọ bá ti ní kẹ́ lórí ọ̀fẹ́ àti máa gbọ́ mi. Mo tútù ti dé. Èmi náà ni, èmi ọmọ yìí náà ni Lady K. Ẹ ò mo tún ti lọ grab mi wá. Ẹ wò ó, ẹ lè mọ bó ṣe ń lọ àfàwọn tẹ bá kàn ń rí ṣẹ́rí. Ẹ mọ pásítọ̀ tó fún wọn wá ní message Nàìjíríà. Bàbá yóò bẹ̀rù kú o, pásítọ̀ fẹ́ kú o, because olótìtọ́ ní Nàìjíríà, ó máa ń pa ni o. Pásítọ̀ eléyìí ṣí aṣọ lójú Tinubu báyìí, pásítọ̀ eléyìí gbé ìdí gbogbo wọn báyìí, pásítọ̀ ìgbé síta, pásítọ̀ tó ní ta bá dìbò fún President Bola Ahmed Tinubu ní 2023 wípé a máa rí hard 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 hardest. Bàbá tẹ̀wọ́ lójú screen mi tó máa lo akoto white báyìí, fìlà àwọn bishop. Ẹ ti mọ bàbá yìí. Ẹ fún mi ní prophecy tí bàbá yìí sọ rí tí ò ṣẹ. Àwọn ló tún wá gbé wa débẹ̀ o, àwọn ló tún wá ṣíṣọ lójú eégún o. Àṣírí tèmi àti yóò lè gbẹnu sí mic sọ ohun tá a mọ̀ tá a sáré pé àfẹ́ kú. First time tí màá rí pásítọ̀ tó jáde tán ní Nàìjíríà tí wọ́n dẹ̀ bá wa break gbogbo ẹ̀ down. Alásìkò tí tó a máa gbàtú sílẹ̀ sẹ̀ bó ṣe máa máa lọ lélẹ́yìí. No stopping, no, kí ni mo pè? No stopping. Ẹ jẹ́ kí saga yẹn kó máa lọ gbìgbìgbìgbì, k'energy yẹn kó máa ṣe kí ni, kó máa lọ bẹ́ẹ̀, kí ìgboro internet, kí gbogbo ẹ máa dàrú. Ó ti pẹ́ 16 days àti àwọn ọmọ. Ẹ jẹ́ tún shock yín. Àṣẹ 15th of May, wọ́n kó ọmọ 40 ní Borno, wọ́n kó ọmọ 40 ní there is another state again. Wọ́n kó ọmọ 40 bẹ́ẹ̀ náà ní on the 15 oṣù yìí. Ọmọ 80 ó wà lọ́dọ̀ Boko Haram. Tẹ́ bá fẹ́ gbọ́ yẹn náà, ẹ kọ sí comment section pé ẹ fẹ́ proof, má bá yín gbé wá. Èmi náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. Tí a bá sọ fún yín wípé so many things ń ṣẹlẹ̀, àwọn Nigerian government dẹ̀ ń ra àwọn media kan láti má sọ síta, láti má bá wọn broadcast ẹ̀. Àwa tí kò ṣe é ra irú èmi sí, owó ò lè ra mí o, owó ò lè ra kẹ́mi, owó ò lè ra mí o. Ẹ má sọ pé tèmi báwo, owó ò lè ra Lady K. Ṣẹwárí àwa set tí owó ò lè ra yẹn, wọ́n wá sanwó fáwọn irinṣẹ́ èṣù, irinṣẹ́ Sátánì, kọ́ máa report page wa, kọ́ máa bring it down. Page tí wọ́n bá wá bring it down, wọ́n á report ẹ̀. Irú tá a bá ṣe ṣe program, tí everybody máa gba notification, tẹ́ máa wọ pé, ah, lágbájá ti jáde, lágbájá ti ṣe program o, àwọn èèyàn wá tún ní gba notification. Nígbà tí wọ́n bá wá gba notification, báwo ló ṣe fẹ́ mọ ohun tó ń lọ lù? Iṣẹ́ àwọn Nigerian government nìyẹn. Iṣẹ́ àwọn Nigerian government nìyẹn. Wọ́n ti ra so many media. Bí wọ́n ṣe ra Radio Lagos, sorry, Radio Lagos, I'm sorry, I'm sorry, slip of tongue. Bọ́n ṣe ra radio station, gbogbo radio station mo fẹ́ sọ, not that pé mo fẹ́ dárúkọ radio kankan. Bọ́n ṣe ra gbogbo radio station, lọ́ ra gbogbo TV station náà ni wọ́n ra àwọn media kọ̀ọ̀kan tí wọ́n tún jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí Facebook, orí Twitter, orí YouTube, orí Telegram, orí kí ló ti pè, IG, orí TikTok, tí wọ́n mọ̀ pé yes, àwọn èèyàn mọ̀ wípé táwọn eléyìí bá sọ òtítọ́, tó bá gbé nǹkan síta bíi ti Lady K náà, confam ni wọ́n sọ. Wọ́n ra àwọn media kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ẹ lè believe wípé mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ní ẹ̀ní 28th of May wípé ọmọ 80, evidence wa o, torí ẹ̀yin tẹ́ máa wọ evidence kiri o, ni wọ́n kó ní 15th of May ní different different states. Ọkọ wọn ní 40 40. Kò má àwọn títọ̀ Ògbómọ̀ṣọ́ o, kò má àwọn ọmọ tó Ògbómọ̀ṣọ́ o. Àwọn ọmọ tó Ògbómọ̀ṣọ́ sì wọ́n ti lò kí ló ti ń pè, wọ́n ti lò 16 days. Wọ́n kó àwọn ọmọ títọ̀ Ògbómọ̀ṣọ́ ní on the 12 ni wọ́n kó àti tíṣà àtàwọn ọmọ 46. Ìgbà tó tún wá di on the 15, èmi mọ̀ pé wọ́n lọ adopt àwọn kan again, wọ́n lọ kó àwọn kan, but mi mọ̀ pé another two states ni wọ́n ti lọ kó àwọn ọmọ 40 40 again pẹ̀lú tó Ògbómọ̀ṣọ́.
Ó jẹ́ àwọn èèyàn 126, 46 plus 80, 40 40 méjì, ó jẹ́ àwọn 126 ní on the 12th to on the 15th of May. Àwọn ọmọ 172 láti February wọ́n wà bẹ́ẹ̀. Àwọn tí wọ́n kó ní March, àmọye wọn. Yàtọ̀ sáwọn 126 yìí, wọ́n tún ti kó àwọn ẹlòmíì. Wọ́n ti kó àwọn 15 kan, wọ́n kó àwọn 18 kan. Kẹ́ máa wòye population èèyàn tó wà nínú gbó tíjọba Nàìjíríà dẹ̀ sọ pé wọ́n rí wọn track, wọn mọ ibi tó wọlé sí. Àlásìkò iṣẹ́, boost your energy. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè, ká pariwo lé wọn lórí. Ó ti tó gẹ́. Ẹ gbọ́, ó ti tó gẹ́. Enough is enough. Bring back our children. That is our kí lẹ ti ń pè àkọlé, bring back our children. Protest tó ń lọ lọ́wọ́ sí nìyẹn. Bring back our children. Enough is enough. Nigerian government ní wọn ò mọ ibi tí wọ́n kó àwọn people yẹn sí. Ṣé wọ́n ti kó wọn kúrò nínú Nàìjíríà náà, ti kó wọn kọjá border lọ sí another country tí wọ́n fi lè kó adúgbò èèyàn tó tó yẹn? Àwọn 400 kan náà ṣì wà ń bẹ̀ o, tí wọ́n fi lè kó àwọn èèyàn tó tó yẹn sínú gbó nínú Nàìjíríà, kó má sí copter tó lè trace wọn. Nàìjíríà government lè lọ yáwó lókè òkun, ṣùgbọ́n wọn ò lè lọ yá àwọn ọmọ ogun lókè òkun. Ayé Nàìjíríà government ò ní da. Tó bá níta ló sọ bẹ́ẹ̀, Lady K ló sọ bẹ́ẹ̀, Olúwakẹ́mi Ìfẹ́ Olúwa ló sọ bẹ́ẹ̀. Ẹ máa ń ṣí ètò yìí, ẹ ní dààmú. Nàìjíríà government lè lọ yáwó nílùú òyìnbó, wọn ò lè lọ yá àwọn ọmọ ogun. Kò ní da fún Nigerian government, gbogbo wọn lápapọ̀. Bàbá pásítọ̀ ìsọ̀rọ̀, àṣírí tú, ọ̀rọ̀ jáde. Àṣírí tú, ọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ tí àwọn kan bẹ̀rù tí wọn ò lè sọ, ohun kọ̀ọ̀kan tí àwọn kan mọ̀ tí wọn ò lè sọ, ìran tí Ọlọ́run fi wọn àwọn kan tí wọn ò lè sọ síta kọ́ bàbá kú. Bàbá yìí ti gbé wa débẹ̀, ẹ jájọ gbọ́. Tẹ́ bá wá ṣe bá mi gbọ́, èyí mọ́mì mi ṣe lásìkò tí mo wà, iṣẹ́ ìní awareness ni, ìtúsílẹ̀ ìran mi ni. Ẹ bá mi máa like, like, like. Ẹ rí pé mi ò polówó ọjà lọ títí, màá kọ́ sáré polówó piripiripiripiri ni. Ẹ Ọlọ́run, màálù tí ò ní rú lọ̀rọ̀ mi, Ọlọ́run ló ń bá lé ṣiṣi, Ọlọ́run ló ń bá mi tajà mi lọ́wọ́ yìí. Ṣùgbọ́n ẹ bá mi máa share program yẹn kó máa lọ, kẹ́dẹ̀ má bá mi tẹ like. Everybody must speak up. Say no to kidnapping in Nigeria. Say no to kidnapping. Bring back our children. Nigeria government, enough is enough. Àṣírí yìí ti tú. Ah! Àṣírí Yorùbá ilẹ̀ jẹ́. Ẹ jẹ́ àjọgbọ́n. Bóyá ẹ jẹ́ dá padà sẹ́yìn torí mò ń gbọ́ lọ ní mi ìtẹ̀ tí gbọ́ tán gan.
Can actually remove statements and speak the truth for the first time in his life without being scared of arrest. Watch.
We are talking about terrorists. Who initiate terrorists?
Tinubu.
Politicians. How? They are using them for their own selfish end. Nigerian politicians encourage terrorists. That is why every government is afraid to fight terrorists, because they have their secrets. Okay, why is it that they cannot arrest Gumi? If they have the strength, if you say you are the IGP, Abi Army, arrest Gumi now. What Gumi is saying, if it's an ordinary person, what will have they will have held him. They will have even sentenced him to imprisonment. Because Gumi and the government are working together. That is a top secret. I'm telling you, Nigerians. That is why everybody now must defend themselves. Don't wait for Nigeria. Yoruba doesn't have Ààrẹ Ọ̀nà Kakanfò.
Oh!
Has already been Kakanfo-ized.
Ah!
Our Kakanfo is particularized. No king will fight for you. All our king, they are party kings. I don't know if I'm making any point to you. If you are waiting that one king will wait and say, this is what we do. No king is Is ready to do anything. No. What they want to do is to buy Rolls Royce, Bentley. Eh? That's what they want to make dollar. Our king is dollarized. They don't know anything about culture. Culture is dead. Is dead. So if you say that OPC, àbí APC, àbí RDC, àbí FFR will come and protect you, you are wasting your time. Church, see how to protect yourself. Meanwhile, Ogun State is the next place where terrorism will attack.
Ẹ jẹ́ káwọn èèyàn máa gbọ́ ìsìlámù aláti gbérú ẹkùn dé máa protect àwọn. Ẹ protect ara yín.
This is a warning beforehand now, not wait till late. No, Ogun, Osun, Ogun, Osun, they are the mercy of the terrorists.
Hey.
Why are we wasting our soldiers? When you know that you politicians causes terrorists, why can't you go and do the needful? Instead of sending the soldiers to war all the time, killing them, killing them. Every day they kill our soldiers. What's the work of the chief of army staff? What are they doing? What are they doing?
Wow.
Who is protecting who? Only God is protecting us. So don't let it get to a situation where Nigeria will revolt. They will revolt against the government in this insecurity.
At least.
They are planning to enter Lagos, so but they are still looking at it that Lagos is a dangerous place for them to enter. This is a warning. If you like, take it. If you like. So everybody must be conscious and very protective of yourself. Government will not protect you. They will only speak language and they will pay ransom. They are paying ransom to defend themselves. And they negotiate with terrorists. It's a bad attitude. So what is Tinubu? Why Tinubu? Why is Tinubu afraid of terrorists? And you want to win second time? Is it possible when you are afraid these terrorists? People who are going to vote for you, they have kidnapped them. So how do you want to win? That's the truth. That is one reason I will repeat myself. Nigerians cannot remove Tinubu. I mean, God cannot remove Tinubu. God will never remove him. Misquote me. Misquote me again. God, pray, fast. He will not so.
Ṣẹ́gbọ́n.
Who will remove him? Your card and your vote. If you are determined today to remove him, no power can do rigging. Rigging will not work when Nigeria is ready to remove him.
For real.
And if there's election today, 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 he cannot win. I'm be honest, even Peter Obi will not win.
Ó bá tán, ta ló máa wá win?
Let's fọ́ gbogbo ẹ̀ sílẹ̀. Will not win. We are waiting one by one and tell you, see who will win, see who will not win.
So this pastor fit talk truth.
Ó talk true.
So if he talk truth like this, Ha!
He talk am.
What happened?
Nothing.
Wetin happen?
Nothing.
Jesus Christ.
Of Nazareth.
I don't believe that this man dey talk this thing o.
He dey talk Confirm.
Abeg. Can you tell me at the comment section what made this man to come out?
Ìtagbọ́ yẹn náà tó. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ṣẹ́rí wig tẹ́ ẹ̀ wò lórí mi, very beautiful. Tẹ́ bá fẹ́ yọ LG ẹ̀, àwọn tẹ́ bá fi yọ LG rèé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ẹ̀yin ẹ̀ lẹ́ ń wò yìí. Mi ì mọ̀ bóyá ẹ rí ẹ̀yìn yẹn dáadáa. Ẹ jẹ́ sún sẹ́yìn. Ṣé ti rí ẹ̀yìn ẹ̀ lẹ́ ń wò yẹn? Ó fine gan. Mo wá ní colour, two colour ni mo ní or three colour. Black wà, brown wà, another colour, I think it's wine ṣá. Ẹ̀yin tẹ́ bá like ẹ̀. Now, ẹ já sọ̀rọ̀ nípa bàbá Tinubu. Ká kọ́kọ́ mú látòrí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ibà ẹ tẹ́ ẹ fà tẹ́tẹ́ dìsà, ẹ má bínú o, èmi á sòótọ́ ọ̀rọ̀. Mo rí fídíò yín kan bí tẹ́ ti ń jó.
Àdàbí àbíyín o, àdàbí àbèrè ohun tí a gbà lọ́wọ́ yín o, àdàbí àbíyín. Gbogbo Nigeria politicians, àdàbí àbíyín. Gbogbo olóṣèlú Nàìjíríà, lọ́ba níjòyè, àdàbí àbíyín. Àwọn ọmọ ọlọ́mọ wà nínú ìgbèkùn, ẹ̀yin kó sáṣọ funfun, ẹ kó lẹ̀kẹ̀ sọ́rùn, ẹ̀ ń jó. Àwọn ọmọ wà nínú ìgbèkùn, ẹni máa ṣílé ń ṣílé, ẹni máa kó mọ́ ń kó mọ́, ẹni máa wẹ mọ́tò ń wẹ mọ́tò, ẹni máa pẹrandún pẹrandún. Kí ló dé, ìran Nàìjíríà? Irú ẹ̀yà wo lọ́lọ́run dá wa ní ìlú Nàìjíríà? Irú ẹ̀mí wo ló ń gbé inú wa nílùú Nàìjíríà? Ìbà Gani Adams, ẹ ṣàkíyèsí wípé àwọn èèyàn ti reject yín, ẹ ti tẹ́ gọ́sà, wọ́n kọ̀yìn nítorí ẹ pera yín ní olórí ogun, especially ní ìlú Ọ̀yọ́. Kò sígbà tá a bá ní ibà ìdìde, ẹ ṣe bí akọni, ẹ ní Aláàfin ló fi yín joyè, ìlú Ọ̀yọ́ ló ti fi yín joyè, ìlú Ọ̀yọ́ ló lágbára àti ṣẹ́gun fún yín. Ogun wá wọlé nílùú Ọ̀yọ́, ó kó wọn, ẹ rí nǹkan kan ṣe sí i. Kò tiẹ̀ lè dùn mí fún yín. Ibi tẹ́ pé nílùú yín náà ṣe bọ́ kó yín ní ọkọ wọn níbẹ̀. Arígídí àkókò ṣebí Boko Haram wọbẹ̀, kí ni ẹ ṣe? Ẹ̀yin àgbá òfìfo, ẹ̀yin oníkàmọ́ fúláàgì sọnù. Bàbá sì wí tán, àkùkọ gàgàrà yóò ní jẹ́ kí kékeré ó kọ. Àìmọye àwọn ọmọ tó mú yes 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 tí wọ́n tó gbangba sùn lọ́yẹ́ tó wà lẹ́yìn yín, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ní jẹ́ kó gbére bẹ́ẹ̀ dẹ́lẹ̀ ẹ̀ wúlò fún ìlú. Ẹ wá sọra yín dorógbó apá kò láwé, àtúnjẹ yín, ẹ tún korò. Ìbà Gani Adams, pásítọ̀ ti sọ̀rọ̀, wọ́n ní àní ààrẹ kankan, òfò lọ a ní nílẹ̀ Yorùbá. Kọ́ lọ kó bá wa ṣí òfò lọ, kó fún wa láyọ̀ nílẹ̀ Yorùbá. Kọ́ lọ bá wa lé òfò. Ẹ bá ń ṣe ẹ̀ṣọ́ yìí o, ẹ jẹ́ kó dọ́dọ̀ Ìbà Gani Adams. Mi ní mi sọ bẹ́ẹ̀. Gbogbo ohun tí mo bá sọ, mo sọ, mo sọ nìyẹn. Mi ní mi sọ nítorí abiyamọ ni mí, ènìyàn ni mí, mi ò kí ń ṣe wèrè. Omi àánú wà lójú tèmi, èmi ò gbómi ọ̀dájú ságbárí. Tí gbogbo wọn bá gbé omi ọ̀dájú ságbárí, tó bá jẹ́ òun ló fi ń ṣe wá báyìí, àdàbí àbí gbogbo yín léèrè. Ọ̀yọ́ ló lè ṣígun fún mi, ọ̀rẹ́ ló fi mí yọ̀yọ́ ló fi mí jàre Ọ̀nà Kakanfò. Aláàfin nìkan ló láṣẹ, òun ló lágbára láti ṣígun fún mi. Àbí kìí ṣe bẹ́ẹ̀ ṣe ń sunkún orí kiri láti bí ọdún mélòó sẹ́yìn nìyẹn? Àmọ́ gbà tó di 2026 ń ṣe tún níjọba lẹ̀ ń retí. Ṣíọ̀ kẹlẹ̀bẹ̀ lára yín sà, ṣíọ̀ ibà ṣíọ̀ lára yín. Tó bá tún wá kúrò ní ìjọba kó ṣígun fún yín, ta ló tún wá kú o? Torí mo rí yín tẹ́ tún gbé microphone tẹ́ni ẹ ẹ̀yin ránṣẹ́ síjọba kó tó dàbá ìkọ́ la ti ń pariwo. Ìgbà tá ti ń ké lóhùn rárá, tá ti ń sọ̀rọ̀, kí lẹ ṣe? Kí lẹ sọ fún wa? Orin kí lẹ bá wa kọ sí gángan wa? Orin Ọ̀yọ́ ló fi yín joyè, Ọ̀yọ́ ló lè ṣígun fún yín. Ọ̀tọ̀lẹ̀ pariwo títí tí pé Lámídì ló lè ṣígun fún yín. Lámídì tún wàjà tán, ariwo Lámídì lẹ́ ń pa, òun ló fi yín joyè. Ọ̀yọ́ ló lè ṣígun fún yín. Aláàfin Ọ̀yọ́ tuntun débẹ̀, ṣáwọn òrógun ṣe fún yín ni? Àbí bí ẹ ti pé Aláàfin Ọ̀yọ́ wọ ìyẹ̀wù, ẹ ti rá baba níkò nítorí pé kí ni ìgbéraga pọ̀ fún yín, gbogbo èèyàn lẹ́jọ́ lọ. Ẹ ti wò pálàfin tó débẹ̀, ọmọ ló jẹ́ sí yín, ẹ ti pè wọlé, ẹ ti ránkò ní ò ṣe lè ṣígun fún yín, ní ò ṣe lè pàṣẹ fún yín pé Gani, èmi mo fi ẹ́ joyè o, àwọn bàbá bàbá mi ló gbé ọ síbẹ̀, ogun ti wọ ìlú Ọ̀yọ́ o, ó yá gbéra lẹ̀ kó dìde. Àbí Ààrẹ Ọ̀nà Kakanfò àná, torí kí ló ṣe fi jẹ? Kì í ṣe torí ogun ni kógun mà kó wọn ló ìlú Ọ̀yọ́. Ṣé bóun ló ṣe fàárí ọ̀nà jẹ́? Ogun wá wọ̀lú Ọ̀yọ́ ṣíkín, ẹ tún wá gbẹnu sókè, ẹ ṣẹnu bí ìgò tàdá, ẹ wá ń pariwo. Ẹ bá ń ṣe èso ìkódọ́dọ̀ àwọn ajága ibà kọ́ wá fún mi, ó tó jọ mẹ́ta, ó ti bú mi tipẹ́. Ẹ tún wá ń pariwo ìjọba ni kó ṣígun fún yín lẹ́yìn aláìní nǹkan ṣe yín. Àgbá òfìfo tó kàn ń pariwo kiri lé, àfi kẹ bọ́ sí kiri máa ẹ lọ́mọogun kíní kan, ẹ lọ́mọogun kíní kan. Ojú òtí ẹ̀ ti gbogbo yín ni, ojú òtí yín ni. Ṣèbí wọ́n ní títa ríro là ń kọlà. Ṣé Gbogbo yín ẹ̀ sun ohun ọmọ, ẹ wo ìṣẹ́jú kan tí ò ní jọ adùn, tí ò ní jọ ikú, tí ò ní jọ ìrora tátọ̀ fi ń jáde lára yín sára ìyá kó tó dọmọ. Kẹtẹ wá wo ẹrù oṣù 9, ohun táláboyún là kọjá tó fi gbé oyún oṣù 9, kẹfì bá wa solutions tó wà lẹ̀. Tó bá sọ fún mi pé wọ́n máa ṣọdún iléyà lu Nàìjíríà yẹn ṣá, máa jiyàn ṣá. Àfi bá dẹ̀ ṣe rí tí gbogbo wọn dẹ̀ ń ṣọdún nílùú Nàìjíríà, ẹni tó dé bá àwọn ló mọ̀ irú náà tó jó wọn. Ẹ wo gbogbo àwọn ọmọ tó lọ kó lÒgbómọ̀ṣọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, tí a bá dákẹ́, ẹ rántí àwọn ọmọ tí yóò bèè jọ́ kìíní àná, ṣẹ́ gbúrò wọn mọ́? Ọlọ́run má jẹ́ kọ́ra àwọn ọmọ yìí dàbẹ̀. Ìjẹ́ gbọ́ kíjọba sọ̀rọ̀ kan pa àwọn ọmọ yẹn mọ́? Àwọn tó kàn ló mọ̀, àwọn ìyá àwọn ọmọ yẹn ló mọ ibi tí nǹkan bà lára wọn sí. Àwọn ló ń fojoojúmọ́ ṣe fídíò, ló ń fojoojúmọ́ wọṣọ òdì, máa sá kíjokíjo kiri títì ni wọ́n pariwo sórí social media pé kẹ́ gbà wọn, àwọn ọmọ àwọn, ẹ ṣàánú àwọn. Ìjẹ́ gbọ́ kíjọba ṣe nǹkan kan sí mọ́? Ìjẹ́ gbọ́ kíjọba sọ̀rọ̀? The only thing tẹ́ máa gbọ́ ni pé we are working on it. Till when? Since when to when? Láti ìgbà wo sígbà wo ìjọba ṣe wọ́n kàn ní tí wọ́n ti ní nǹkan kan ṣe sí o? Gumi wà nínú Nàìjíríà. Gumi mọ ibi tí Boko Haram wà. Ah, Nàìjíríà government, kò ní dáa fún yín. Bíbélì sọ wípé wí fún ẹni búburú wípé kò ní dáa fún un. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Bíbélì ní sọ fún ìkà ènìyàn wípé kò ní gbẹ́lẹ̀ ayé ṣe rere mọ́. Ẹ ní ṣe rere mọ́. Ìpọ́njú lẹ máa fi lólé ayé yẹ̀yìn Nàìjíríà government. Ẹni kí ló fa ìpè tí Lady K iṣẹ́ tó tó yìí? Ara ló ta mí. Nítorí pé kí ni ẹlẹ́ẹ̀wọ́ àwọn ọmọ tí wọ́n kó? Ẹ bá ṣí ẹ̀ṣọ́ yìí o. Ẹ ń wá àwọn ọmọ tí wọ́n kó. Gumi mọ ibi táwọn Boko Haram wà. Ẹ ṣe mú Gumi kó mú yín lọ síbi táwọn ọmọ tó kó wà. Gumi mọ ibi tí Boko Haram wà. Gumi ní phone number wọn lọ́wọ́. Nàìjíríà DSS tó tẹ̀lé Gumi lọ síbẹ̀, wọ́n mọ ibi tí wọ́n wà. Èdè lè mọ ibi tí wọ́n kó àwọn ọmọ sí. Nàìjíríà government apanijayé, ẹ bá wa káwọn ọmọ wa. Nàìjíríà government ló kó wa lọ́mọ o. Ẹ̀yin èèyàn, ẹ rí sì sí nǹkan tí mo sọ yìí. Gumi mọ ibi tí Boko Haram wà. Vice President Shettima, ó mọ ibi tí Boko Haram wà. Shettima mọ ibi tí Boko Haram wà. Ẹ má jẹ́ kó tọ̀ yìí. Shettima mọ ibi tí Boko Haram wà. Gumi mọ ibi tí Boko Haram wà. Àwọn DSS, ọlọ́pàá tó máa ń tẹ̀lé Gumi lọ, wọ́n mọ ibi tí Boko Haram wà. Ìjọ tí Gumi bá fẹ́ lọ kí wọn, ṣèbú máa ti pè wọ́n pé tó salamu alaikum, mo bọ̀ wá, mo bọ̀ wá, mo bọ̀ wá. Wọ́n ti máa ní òkè mọ̀ wọ́n rí amagbàlejò ẹ. Kí wá ló dé tí President Bola Ahmed Tinubu àti Madam Sogbe of Nigeria Limited, Olúrẹ̀mí Tinubu, tí wọn ò lè pe Gumi wípé kò jọ ọ́ bá wa pè àwọn people yìí, pé wọ́n níbi tí wọ́n wà, kó bá wa káwọn ọmọ sílẹ̀? Ẹ̀yin yẹn rísì pẹ̀lú mi. Mi ò ń ṣe lépè nìyẹn. Ogun Nàìjíríà ló máa ń jẹ́ kí n ṣe pé àròkàn ní ìbànújẹ́ tó ń pè sínú ayé àwọn èèyàn. Ẹ mọ kó máa ṣèkà fún yàn báyìí, kó máa gúnyàn ní kíní báyìí, kó dẹ̀ máa fi wọn, kó máa fi hàn táwọn ìjọba Nàìjíríà ṣe fún wa. Tẹ bá bí Ṣèyí Mákindé léèrè sí pé kí ló ṣẹlẹ̀, wọ́n á ní we are working on it, àwọn ò tí ì get wọn. Yes or no? Ẹ bá mi kọ comment, ẹ ní dààmú. Ẹ bá like ètò yàrá ń ta mí bó ṣe ń dùn mí tí mo fi gbogbo ẹ̀jẹ̀ mi ṣe ìyẹn yín náà. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá comment. Tó bá bí president léèrè wípé situation tó wà ní Nàìjíríà sìn, kí lè ṣe sí? President máa ní we are working on it. Irú work wo ni wọ́n work? Gumi ó mọ ibi táwọn people yìí wà. Kí ló dé tí wọn arrest Gumi? Tó bá mú Gumi, gbogbo ọmọ tó wà lọ́dọ̀ kidnapper máa jáde, because àwọn kidnapper ò ní fẹ́ lose Gumi. Òun ni bàbá ìsàlẹ̀ wọn, òun ló fún wọn ní key, òun ló fún wọn ní code. Ẹ bá mi ṣí ẹ. Tó bá yẹ pé èrò àwọn èèyàn ò débi tí mo sọ́dẹ̀ ni, bóyá tó bá gbọ́ eléyìí, bóyá èrò àwọn èèyàn á lè tún lọ síbẹ̀, ìyá àwọn èèyàn á lè ṣe lọ síbẹ̀. Gbogbo àwọn tó ń pariwo lórí social media, wọ́n á lè bẹ̀rẹ̀ sí ní máa pariwo yẹn náà nísìn, because gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn sìn, ohun tí everybody sọ ni wípé Nigerian government, irú iṣẹ́ wo lẹ́lẹ́ ń ṣe? We are working on it, we are working on it lẹ́ ń sọ. Irú work wo lẹ́ ń ṣe? Kò sẹ́ni tó sọ fún Nigerian government wípé ẹ má wulẹ̀ ṣe mathematics mọ́, ẹ má ṣe homework mọ́. Gumi gangan ni. Gumi mọ bí táwọn people yìí wà. Gumi mọ camp bí tó kó gbogbo ọmọ sí, gbogbo Boko Haram kidnapper camp tó wà nínú Nàìjíríà. Gumi mọ bí tí gbogbo ẹ̀ wà. Má ṣe o. Gumi mọ bí tí gbogbo àwọn camp yìí wà. Tẹ́ bá mú Gumi, á pe àwọn people yìí, wọ́n á release àwọn ọmọdé yìí. Nigeria government, àwọn ọmọ kan wà ní àwọn ọmọ tó kó lÓgbómọ̀ṣọ́. Ìyá kan ló bí àwọn ọmọ méjì yẹn, ọmọ méjì tó ṣì bí láyé ẹ̀ nìyẹn. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ má jẹ́ kó dẹ̀ ṣe bẹ́ẹ̀ kó pa àwọn ọmọdé yìí. 16 days going to 17 days, bí eré bí eré, one month ń lọ pé. Ṣé wọ́n lè kidnap Ṣèyí Tinubu kọ́ mà ti wá síta? Bàbá Bọ́lá Ahmed Tinubu, àná Children's Day, ẹ̀yin èèyàn, ẹ lè believe, bàbá Tinubu wọ́n lọ ṣe Children's Day pẹ̀lú àwọn grandchild wọn. Gbogbo àwọn grandchildren wọn ni wọ́n bá ṣe Children's Day, tí wọ́n dẹ̀ ṣe fídíò bàbá tó gbé sí social media. Mo rí tí màá rí mi ní sọ̀rọ̀. Bàbá pẹ̀lú àwọn ọmọ ọmọ wọn ní sitting room, wọ́n jọ ṣe àná. Bàbá Tinubu, irú àná yẹn kó wá jẹ́ wípé àwọn ọmọ kéékèèké, ọmọ ọmọ yín wọ̀nyẹn ló wà lọ́dọ̀ Boko Haram, báwo lẹ ṣe máa feel? Bàbá Tinubu, ẹ̀rí pé orí yín ti gbàbọ̀dé, orí yín ti burú lọ́rùn yín ní Nàìjíríà yẹn. Ẹ má bínú sàmì ò bú yín o, mo kàn sọ̀rọ̀ ni o. Orí yín ti burú sà. Ẹ lọ lẹ́sìn, ẹ fẹ́ lọ ṣọdún. Ẹ yé èèyàn, ìní fẹ́ kí fídíò èkó gùn jù ni má bá yín gbé wá kẹ́ wá wo bí àwọn ọmọ Yorùbá tí orí wọn ti ṣí, tí wọn ò sùn mọ́, bí wọ́n ṣe ń gbé bàbá Tinubu ṣépè. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí bàbá Tinubu bá ń bọ̀, bàbá Tinubu, ó yẹ kẹ́yìn náà rárò jinlẹ̀ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí ilé ọdún tẹ́wá pé gbogbo Nàìjíríà ti kọ̀yìn, especially we ọmọ kọlẹ̀ Yorùbá akọ̀yìn sà ní ìkórìtà tàdé. Tí Tinubu bá lọlé ọdún, èrò àtòsí títì, wọ́n máa pariwo ọmọ olódòdó Jagaban. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, fídíò wà ńlẹ̀ o. Èpè ni wọ́n ń gbé Tinubu ṣẹ́. Àwọn ọlọ́pàá dúró báyìí, wọ́n ń wo àwọn èèyàn kan, sọ fún wọn pé ẹ calm down, ẹ má bínú. Olórí burúkú ẹnìyẹn o, ó lọ sí ìwọ ṣe wind down. Bàbá Tinubu ò bá try kó wind down, tí wọ́n bá ní sọ ẹ́ lóko pamọ́ nu inú mọ́tò tó wà yẹn, wọ́n á sọ ẹ́ lóko pa. Àwọn àtòbìnrin, àtọkùnrin, àtọmọdé, àtàgbà tí wọ́n tò sí títì, èpè ni wọ́n gbé bàbá Tinubu ṣẹ́. Bàbá Tinubu, irú ò ṣẹlẹ̀ sí yín rí. Bàbá Tinubu, ẹ wo bẹ ṣe di ẹlẹ́sìn, tẹ́ di alábùkù, all in the name of wípé ẹ fẹ́ di president. Ẹ wá fi oyè president, ẹ wá fi fa gbogbo aṣọ iyì tí Ẹlẹ́dùmarè wọ̀ fún yín, ẹ fi fà ya, ẹ fi fà ya. Àtìgbà tẹ́ ti jẹ president lẹ ti di ẹlẹ́sìn, lẹ ti di alábùkù, làwọn èèyàn ti gbóṣùbà fún yín mọ́. Yes ọ̀nà ẹ̀yin èèyàn tí bá parọ́, ẹ bá mi kọ sí comment section. Àtìgbà yẹn lẹ ti di alábùkù. Èèyàn tí ó wá ń ṣiṣẹ́ ibi yẹn, ó wà lákàtà yín, ẹ̀ arrest ẹ̀. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè mú Gumi, Olúrẹ̀mí Tinubu, ẹ dẹ́ invite Gumi s'Aso Rock, ẹ̀yin akúnlẹ̀ síwájú ẹ̀, bàbá Tinubu á dọ̀bálẹ̀ síwájú ẹ̀. Ṣó pọ̀ jù tẹ́ bá ṣe yẹn fún gbogbo mẹ̀kúnnù? Ẹ ní lè ṣe é. Igbó jẹ́ pé abaniláyé jẹ́ nìyín, ìkà ọ̀dájú èèyàn nìyín, ẹni bí nìyín tí ń pọnmọ́ reléwẹ̀. Nígbà tẹ́ ti mọ̀ wípé ẹ lè mú ọ̀daràn, tẹ́ bá wà ló wá bọ̀, Gumi ló kọ́lé fáwọn Boko Haram sínú Nàìjíríà. Gumi ló kọ́lé fún wọn, ó mọ ibi tí ilé gbogbo wọn wà. Òun ló ń ṣe àtíbàbà Tí wọ́n kidnap àwọn èèyàn sí fún wọn, ó mọ ibi tí àwọn àti bàbá wọn wà. Kẹ má wàá lè pe Gumi, pe Gumi wá òde jọ for the sake of ọmọ ọdún 2. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ṣé kí n tún bọ́ sí yín? Ẹ bá ṣe ètò yẹn láìkẹ́. Ọmọ ọdún 1.5 tó wà nínú àwọn tí wọ́n kidnap l'Ógbómọ̀ṣọ́, ṣé ìsọ̀kan táwọn Boko Haram ṣe fọmọ yẹn fún yín? Màá sọ fún yín. Ẹ bá mi share, kẹ́ like, kẹ́ comment. Ẹ bá share fídíò. Ẹ wà o, fídíò wà. Mi ní sọ̀rọ̀ fún yín without evidence. Ó mà ṣe o. Ọmọ ọdún 1.5 tí woman tó ń sunkún yẹn tó pọ̀ sẹ́yìn, ọmọ ọdún 1.5 yẹn, àwọn Boko Haram mẹ́rin, gédé Ọlọ́run mẹ́rin. Ẹ bá mi like, ẹ like, ẹ like, ẹ like, ẹ share, ẹ share, ẹ share. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ wa, ibi ò ní dé bá àwọn ọmọ wa. Ṣẹ́rí tí a bá múra, àwọn ọmọ tó ń lọ yẹn, Ọlọ́run má jẹ́ kó initiate wọn sínú Boko Haram. Àwọn kan wọ́n ti kó wọn bẹ́ẹ̀ o, tó ti di Boko Haram o. Àwọn kan wọ́n ti padà fún wọn lóyún, tó ti bímọ Boko Haram fún wọn o. Ẹ má gbàgbé pé Boko Haram náà lo oògùn amúniníyè o, torí tá a bá tún sọ ń sìn pé ká ṣíra wa níyè, ibi tí àrò lọ, ká tètè máa rò lọ síbẹ̀, ká fi tètè work fast. Àwọn kan máa ní ẹ̀ bá dẹ̀ má sọ bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́. Nígbà tí a bá sọ bẹ́ẹ̀, báwo ni ìyàwó èèyàn ṣe fẹ́ ṣí lọ́ ṣe fẹ́ ronú débẹ̀? Ṣẹ́gun bí gbogbo wa la ní time ni àti máa ronú bákan náà, àbí gbogbo wa la ní time àti ronú deep deep? Àwọn people wá mú ọmọ ọdún 1.5 yẹn, wọ́n wá fi sáàrin báyìí. Fídíò wà o, fídíò wà lọ́wọ́ mi o, ó wà o. Kódà mo dìídì share ẹ̀ sí Facebook ni, mi tí ẹ̀ ṣọ̀pọ̀ download ẹ̀, because èmi sì fẹ́ kí Nigerian government wá àwọn ìyẹn tí a bá rí àwọn tó lè ṣàánú wa, àwọn tó bá àwọn people gbé fídíò yẹn síta, ó yẹ kó wá wọn kàn kí wọ́n arrest àwọn náà. That is why tèmi go ṣe fẹ́ máa kọ̀ déédéé download kí dẹ̀ upload ẹ̀ mọ́. Ló ṣe jẹ́ pé ibi tí n bá ti rí, màá ya share ẹ̀, wọ́n á lè mọ̀ pé ẹni tó post ẹ̀ rẹ́ kì í ṣe mi, because a gbọ́dọ̀ go deep deep láti wádìí gbogbo àwọn nǹkan báyìí láti lè fi bọ́ nínú gbogbo ìlà ìlò yìí. Ẹ jẹ́ máa gist yín níṣò. Ọwọ́ amọ̀mọ̀ yẹn sáàrin, ọwọ́ àtọ̀ rédíò. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ẹ ti mọ̀ wípé wèrè gidi làwọn Boko Haram mẹ́rẹ̀ẹ̀rin. Obìnrin lọ́mọ yẹn o. Ọwọ́ amusa yẹn, ọmọ ọdún 1.5 pẹ̀lú singlet white tó wà lọ́rùn ẹ̀yẹ náà ni o. Singlet white ọrùn ẹ̀yẹ náà ni o, òun náà ni o. Ẹ̀yà abiyamọ, kì í ṣe pé wọ́n ti wá aṣọ sí lọ́rùn o. Aṣọ yẹn lọmọ yẹn ń wọ̀ sùn, ló ń wọ̀ jì. Aṣọ ẹyọ kan láti jọ́ yìí, láti 16 days bí 17 days tọmọ yẹn ti wọ singlet white alápá tínrín tí ò délẹ̀ yẹn náà ni o. Tẹ bá rí bọ́mọ yẹn gan ti ṣe dà sínú gbóńbẹ̀. Ọwọ́ àfọmọ yẹn sáàrin, àwọn mẹ́rẹ̀ẹ̀rin wá sọ̀rọ̀ àdọ́mọ yẹn. Ọwọ́ àtọ̀ rédíò, ọwọ́ àjọ, ọwọ́ ṣe báyìí. Ẹ mọ kéèyàn máa jíjó wèrè. Ọmọ yẹn wá wò wọ́n báyìí, ó wò wọ́n báyìí, tó dẹ̀ kan náà báyìí, ọmọ yẹn náà bẹ̀rẹ̀ sí ní jó láàrin wọn. Ọmọ yẹn náà bẹ̀rẹ̀ sí ní jó láàrin wọn. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ jó yẹn, tó ń fọwọ́ ṣe báyìí sórí, tó ń ṣe báyìí, ọmọ yẹn kọ́kọ́ wò wọ́n báyìí. Ẹ ti rí wípé àyà ọmọ yẹn ń já pé ìwọ tún làwọn ilé báyìí. Tó dẹ̀ kan náà báyìí, ọmọ ọdún 1.5, kí ló mọ̀? Torí wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ti ń jó gidi, ọmọ yẹn náà bẹ̀rẹ̀ sí ní jó báyìí láàrin wọn. Wá fọmọ yẹn ṣe yẹ̀yẹ́. Boko Haram, ọmọ Yorùbá, ẹ̀yin Yorùbá o, fídíò ẹ wà o, ọ post ẹ̀ síta pé ká wo àrà táwọn fọmọ yẹn dá. Wọ́n ti lu àwọn kan condemn, wọ́n post fídíò wọn. Ẹ wo orú ọmọ kékeré yẹn, tó bá ṣe bẹ́ẹ̀, tó gba ọmọ yẹn lọ́wọ́ ìyá ẹ̀, tí wọ́n lọ gbé fún àwọn ìyàwó wọn, táwọn máa fi rí ọdún kan, ọmọ yẹn ò ní mọ face yẹn mọ́, èdè wọn yẹn ní ò mọ sọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lu ọ̀tá ọmọ yẹn fún iṣẹ́ burúkú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ lọ wo fídíò camp àwọn ọmọ kéékèèké tí Boko Haram kọ́, tí wọ́n ti rán uniform fún wọn bí aṣọ ẹlẹ́wọ̀n, blue uniform. Ibẹ̀ ló ti ń kọ́ àwọn ọmọ kéékèèké yẹn bó ṣe máa yìnbọn. Àwọn kan wà, YouTube ni ò lè jẹ́ kí n máa post ẹ̀. Gbogbo nǹkan tí èmi Lady K bá sọ fún yín, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, Mo fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, mo ní fídíò ẹ̀ lọ́wọ́. Ìmí báyìí, mo kàn dé máa delete fídíò yẹn ni. Mo kàn dé máa ṣe kí ni mo pè? Mo kàn dé máa delete fídíò yẹn ni. Òótọ́ nìkan tí mo sọ fún yín. Àwọn ìkan wà, mi ò tí delete fídíò yẹn, wà lọ́wọ́ mi. Àwọn ọmọ kéékèèké, àwọn Boko Haram ti wá rán uniform sójà jọ fún wọn. Wọ́n wá wọ̀ sí wọn lọ́rùn, wọ́n kọ́ wọn bó ṣe máa yìnbọn. Ibo ló ti rí àwọn ọmọ yẹn? Ṣé ẹ mọ iye ọmọ tí wọ́n ti kidnap nínú Nàìjíríà yẹn, tí àwọn òbí wọn ò ní access láti máa fojoojúmọ́ pariwo lórí social media, tí àwọn òbí wọn máa dáṣà wípé, "Ah, ọmọ ọmọ àwọn ti rìn lọ, àbó ti kú"? Ọmọ wà lọ́dọ̀ Boko Haram nínú igbó. Àwọn Boko Haram ń train àwọn ọmọ tí wọ́n ń kó ní ilẹ̀ Yorùbá láti fẹ́ ṣe ní pé ìdá ahun ló ń parun, àwọn náà lọ fẹ́ lò fi bá wa jà. Àwọn ọmọ tó dẹ̀ ti fún ní ọ̀tún oríṣiríṣi mu, àwọn ọmọ yòó ní mọ̀ wípé ara wa ni wọ́n. Àwọn máa rí wa ní ìrí ọ̀tá, nítorí pé kí ni? Fúlàní ń ṣe oògùn burúkú burúkú. Bẹ́ẹ̀ ṣé wò wọ́n yẹn, wọ́n ti yí ra iye wọn, wọ́n ti yí wọn lọ́kàn padà, wọ́n ti yí wọn ní ojú padà. Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ ìgbògbà bíi àmọ́ tọ́wọ́ mi bá wọ̀ létí, tẹ́ mọ̀ pé yes, mo make sense pẹ̀lú nǹkan tí mo sọ yìí. Ẹ bá mi ṣí ẹ̀, kẹ́ bá mi like. Wọ́n ti yí wọn lọ́kàn padà, wọ́n ti fi tíra ọ̀ǹtún oríṣiríṣi, wọ́n ti fi fún àwọn ọmọ yẹn lóúnjẹ. Àwọn ọmọ yẹn ní choice, wọ́n jẹ́ ọkọ̀ àwọn ọmọ yẹn kàn máa ṣí lára àwọn Yorùbá ẹgbẹ́ wọn. Ọkọ̀ wọn máa ṣí, ọkọ̀ wọn máa ṣí gradually by gradually. Àwọn ọmọ yẹn padà dògbòǹtarìgì Boko Haram sínú igbó. Ẹ̀yin ọmọ Yorùbá tata, ìkóríta ta dé yìí kò gbọ́dọ̀ sú wa, kò gbọ́dọ̀ rẹ̀ wá títí tá a máa fi bọ́. Election wọn 2027, ẹ má gbẹ́mi lè ṣe bẹ́ẹ̀ gbọ́n tí bàbá yẹn sọ. Nínú gbogbo àwọn tó wọ́n give prophecy ní 2023, bàbá yìí nìkan ló give prophecy wípé Tinubu ló máa wọlé, ṣùgbọ́n ọ̀tá wa máa rí ìnira, ọ̀tá wa máa fẹ́ lẹ́kù. Bàbá yìí tí wàá give prophecy báyìí, wọ́n ní Tinubu ò ní wọlé lọ́tẹ̀ yìí, wọ́n láti kú ò ní wọlé, ẹ wọ́n lòbí ò ní wọlé, wọ́n ní ká máa wò. Àwa wo ẹni tó fẹ́ sọ fún wa pé ó máa wọlé báyìí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹnikẹ́ni tí ìbá wù kó wọlé, ìnira ní o. Ikú burúkú ló tún wọlé sílùú Nàìjíríà yẹn o. Ẹ jẹ́ ká tètè máa ní plan A, plan B. Ẹ jẹ́ ká tètè máa mọ nǹkan tá à ń ṣe. Ojú òní ti wà. Ẹ wá ra ohun tí mò ń tà. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ra ọjà, gbogbo ẹ̀yin tẹ́ place order, gbogbo ẹ̀yin tẹ́ make payment. Thank you so much. Gbogbo ẹ̀yin tẹ́ order cream láti ìjẹta, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Now, ẹ̀yin tẹ́ ẹ̀ tí rajà, kí lẹ̀ ń dúró dè? Mo sọ fún yín pé mo ṣe sales aṣọ lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ mọ́ dáadáa, tẹ́ fẹ́ glow, ṣẹlẹ̀, àwọn ẹlòmíín wà, wọ́n pupa, but pupa wọn yẹn ti ṣì, pupa yẹn ti ṣì. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí pupa yẹn kó jáde síta kó dáadáa padà, kó bẹ̀rẹ̀ sí ní glow padà, ẹ pè mí. Cream wà bí báyìí tẹ́ máa lò. Mo láwọn set of cream tó yẹ pé tí ẹ bá lò, máa fún yín ní guarantee lé lórí. Yes, mo mọ̀ nǹkan tí mò ń sọ, mo mọ̀ nǹkan tí mò ń ṣe. Máa fún yín ní guarantee lé lórí, tẹ̀dẹ̀ máa ríṣẹ́ tẹ́ ó yá pé bí bá ṣe sọ fún yín, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa bá. Kò sí àní àní àní, kò sí story story níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn cream tó dáa, àìdá yìí ò tẹ́ wá fẹ́ tẹ́ máa fi pupa, ẹ kò fẹ́ kí skin yín yẹn kó máa tutù lójú, kó máa look fresh, cream tẹ́ máa lò wà, ọṣẹ wà. Gbogbo ẹ̀yin tó bá yẹ pé knuckle cream lẹ fẹ́, ó wà. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, knuckle cream kì í ṣe nǹkan tẹ́ máa ní ẹ mo lò láàrin 4 days, mo ti fẹ́ kí knuckle mi. Èmi ò fún yín ní cream tó máa jẹ skin yín o. Èmi ò fún yín ní cream tó máa jẹ skin, tó máa dọjọ́ wájú tó tẹ́ máa complain o. Cream tó máa ra máa bá yín máa ṣí, tó máa ra máa clear, á máa mọ́ bọ̀, á máa mọ́ bọ̀ wẹ́rẹ́ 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 tó máa fi mọ́ tán. Òun ni màá fún yín fún knuckle cream yín, tẹ̀dẹ̀ máa rí iṣẹ́ tí mo lè assure yín pé yes, ẹ máa rí iṣẹ́. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ àwọn nǹkan àdúrà, spiritual items, àwọn iṣẹ́ tó wà òkè ẹ, ọ̀nà kì í dímọ́jọ́ kó máa yọ, ọ̀nà gbogbo wa báyìí ló máa là síre. Gbogbo ẹ̀yin tí nǹkan gẹ̀tà síbi fún tọ́nà ṣe bákanbàkan fún, àwọn nǹkan àdúrà tẹ́ lè lò láti fi ṣínà tí ọ̀nà ayọ̀ á dẹ̀ ṣe fún yín, ó wà available. Àwọn nǹkan arọ́bì àgbélépọ̀tà, gbogbo àwọn tó ń bínú sí yín níbi iṣẹ́, gbogbo àwọn tó ń kọra mọ́ yín, gbogbo àwọn tó lókun bí tẹ́ fẹ́ gbé gbà, bí wọ́n ṣe máa pa sọ́tọ̀ máa mọ̀fo, àwọn nǹkan àdúrà tẹ́ máa lò, ẹ̀ bá tẹ̀yàn jẹ́ Ẹ dẹ̀ dárúkọ wọn. Ẹ̀yin kan lo iṣẹ́ tí yín dẹ̀ gbàdúrà ni ẹ kíbi kó dẹ̀ ṣe kíni, kó padà tó níbi lọ. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀, kíbi kó padà sórí oníbi ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan àdúrà, ẹ kàn sí mi, ó wà available. Ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan jíjẹ, ó wà available. Ẹ̀yin mummy mi, daddy mi, Lady K, ṣẹ́jà ti dé, ṣẹ́jà ti dé, ẹ jẹ́ má bínú. Ṣe rọrọ̀ cargo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àfi k'Elédùmarè ṣàánú. Ó ti sú mi, ó ti sú mi. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rẹja tẹ́ ń pè mí, mo fi Elédùmarè bẹ̀ yẹn, má mú owó mi lọ bò mí o. Ẹ ní dààmú o, ẹ má mú owó mi lọ bò mí. Ẹ ṣàtúbọ̀ bá ní sùúrù díẹ̀. Mo mọ̀ pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ṣá, ó máa dé láìpẹ́. Ẹja máa wà available padà, ẹja máa wà available padà. Ẹ a máa lẹ́ja padà. That is why nǹkan tó yẹ pé ìyí tó ń bọ̀ tí ìdè, mo tún ti order mi because mi ìfẹ́ kó máa tán mọ́ kí mi tó máa dé. Mi ì dẹ̀ like kọjá pẹ́ lórí ni mo ṣe máa ń ṣe ní díẹ̀díẹ̀díẹ̀, but nísìn kó máa dé rẹpẹtẹ since tí mo ti mọ̀ pé yes, ẹ̀yin mummy mi, ó ti àwọn tó ń rìn wọ store gan, àwọn kan ti fẹ́ tọ́mọ ẹ̀dìyẹ pa pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́ja gbígbẹ mi wọ̀nyẹn. It is well ṣá. So mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo yín pátápátá. Gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ wà ń bí báyìí, àwọn aṣọ tuntun tuntun tá a ṣẹ̀ṣẹ̀ já, ó wà ń bí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe birthday, ẹ̀yin tẹ́ fẹ́ lọ fún Thanksgiving, ẹ̀yin tẹ́ fẹ́ lọ fún party àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn aṣọ tẹ́ lè lò, gbogbo ẹ ṣe kí ni, ó wà available ní Lady K African Store. Ẹ kàn sí mi.
For the first time, a Yoruba man is speaking the truth.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. So gbogbo tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló wà available ní sẹpẹ́sẹpẹ́ ní ọ̀dọ̀ Lady K. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ feel free. Ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ máa bọ̀ wá. Ẹ the door is open, it's not locked. Ẹ máa bọ̀ wá síbí. Ojú òní tí wà mí ní wàá tí lágbára Ọlọ́run. Ẹ ṣé gan. Ẹ jẹ́ lọ attend sáwọn tó fẹ́ rajà. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀.